Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀, ẹ kú àyè ibẹ̀, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ṣé ọdẹ ń dùn? Ṣé gbọ́ngbọ́n sì ń kàn sí i? A mọ̀ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ káàkiri lákòókò yìí lórílẹ̀‐èdè wa àti gbogbo àgbáyé, ẹ̀mí wa ò kúkú ní lọ sí i láṣẹ Èdùmàrè, ẹ̀mí wa ò ní bá rìn, àwa láborí láṣẹ Èdùmàrè, nítorí pé Ọlọ́run wa tó tiẹ̀ dá oòrùn, tó dá ọ̀sán, tó dá àṣálẹ́, tó dá àárọ̀ kùtùkùtù, gbogbo ìgbà ní ń yípo. Bó sì ti ń yípo, àwa ènìyàn náà nípasẹ̀ dídá tọ́lọ́run dá yìí, àwa náà ń tẹ̀lé. Ṣùgbọ́n bó ti wù kí ọ̀run tí à ń wò yìí, sánmọ̀ tá à ń wò yìí, bó ti wù kó funfun tó, dúdú díẹ̀ máa ń wà ńbẹ̀ ńgbà míì. Dúdú tó wà ńbẹ̀ náà ó lè jẹ́, ìyẹn lè jẹ́ gẹ́gẹ́ bí ìpèníjà tàbí ìdojúkọ tàbí tí ń ṣẹlẹ̀ sí kó wá. Ṣùgbọ́n àdúrà tá à ń gbà tí a sì máa gbà ní pé eléyìí tó dúdú ńbẹ̀ kò ní borí, funfun ní ó padà borí. Kí yẹn kó máa jẹ́ ti àwọn ọlọ́gbọ́n. Tó akínyínkínyín pé ẹ kú àyè ibẹ̀, a tún káàbọ̀ padà láti òdì kejì. Abala tá a ti ń gbàlejò lórí ètò Ara Yín Ni Wá ní Kaftan TV Yorùbá, níbẹ̀ náà la ṣe kíni tá a tún kàn lò lákòókò yé. Àlejò wa sì ti wà ní yàrá agbára pẹ̀lú wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, a máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ wọn, àwọn náà yóò sì máa ṣe kíni, wọ́n máa dá wa lóhùn. Ṣùgbọ́n kó tó di pé a gbára kàṣídà lórí ètò, àwọn aráalé gẹ́gẹ́ bí ìṣe wa, wọ́n fẹ́ mọ orúkọ àlejò wa, wọ́n sì fẹ́ mọ ipò tí wọ́n dì mú láàrin àwùjọ àti ntán jẹ́ àtẹnitán jẹ́ gangan. Tó àlejò wa, a kí yín káàbọ̀ sínú yàrá agbára yìí. Ìkànnì Kaftan TV Yorùbá tí ń ṣàfojúsùn ayé tó rẹwà, níbẹ̀ ni ẹ̀gún wà sí. Kí lórúkọ yín o? Àwọn aráalé fẹ́ mọ̀, wọ́n sì fẹ́ mọ ipò tí ẹ wà láàrin àwùjọ àti iṣẹ́ òòjọ́.
Ẹ ṣé olóòtú, ẹ ní ṣìṣe o. Orúkọ tèmi ni Àáfàá Ẹnìkan Ò Láyé. Iṣẹ́ tí mo dáwọ́lé tí mò ń ṣe ni iṣẹ́ amúnidára, fashion designer. Iṣẹ́ tí mo dáwọ́lé nìyẹn.
Tó olórúkọ ńlá, orúkọ tí ń pòwe, Ẹnìkan Ò Láyé, àfa ẹnìkan ó kúkú ó pátá tí ń gbórúkọ Ẹnìkan Ò Láyé, Ẹnìkan Ò Láyé. Ṣùgbọ́n àtàwa àti Ẹnìkan Ò Láyé àti ìkànnì alálùbáríkà Kaftan TV Yorùbá, ẹ̀ wọ́n wá gbàlejò àfa Ẹnìkan Ò Láyé lónìí. Tó akínpẹ́ káàbọ̀ sínú yàrá agbára yìí lẹ́ẹ̀kan sí i. A sì dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ sì wá jẹ́ wa lórí ètò Ara Yín Ni Wá. Tó àfa Ẹnìkan Ò Láyé, ẹ̀yin tabaníkà wò láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kí ni ìtumọ̀ Ẹnìkan Ò Láyé gangan?
Ẹ ṣé olóòtú, ẹnu yín ò ní pa yín o.
Àmín.
Iléeṣẹ́ wa yóò dẹ̀ ní jóná.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ pọ̀.
Tá a bá ní pé Ká tú Ẹnìkan Ò Láyé.
ká tú. Ẹ̀ka yan ń fẹ́rẹ́ ká gbọ́.
Ẹ ṣé bàbá mi. Ní tí mo fi ń jẹ́ Ẹnìkan Ò Láyé ni pé ojú ti rí tó, àmọ́ a dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run tó ka ìwà yẹ ẹkún ẹni tó máa wà lórí ilẹ̀ yẹ̀pẹ̀ ní òní.
Àdúpẹ́.
Ṣe rí n tó bí orúkọ Ẹnìkan Ò Láyé yìí?
Bẹ́ẹ̀ ni.
Ó ní pé àwọn mo ní èèyàn kan tó súnmọ́ mi gan-an, tó yẹ pé gbogbo ìgbésí ayé mi màá ṣàlàyé fún un.
Ayin o.
Pàtó bá máa dá mi lóhùn, a ní kí n má worry, a ní kí n má worry. Ok, mo dẹ̀ sọ pé wọ Ọlọ́run, tó bá ṣe wọ́ ló dá mi sáyé yìí, mo jẹ́ mọ̀ nira ní ayé tí mo wá yìí o. Nǹkan tí mo wá ń respect kẹ́ni yẹn ó ṣe fún mi ńgbà yẹn, ó kọ̀ kò ṣe é. Àmọ́ mo dẹ̀ bí Ọlọ́run ọba mi, ó dẹ̀ dá mi lóhùn. Mo wá rò pé dájúdájú ẹnìkan ò láyé, ibi tí agbára ẹ̀ mọ́dé òun nìyẹn, àmọ́ ló ń jùlọ. Torí ńgbà tó máa padà dé ọ̀dọ̀ mi, torí pé nǹkan tí mò ń béèrè ní ọwọ́ òun, òun padà bá lọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ ni.
Ó ní báwo mo ṣe ṣe? À, mo ní ẹ̀gbọ́n, ẹnìkan ò láyé. Àtìgbà yẹn, orúkọ yẹn ṣe stamp nìyẹn.
Téèyàn bá sì yín gbọ́, orúkọ ẹnìkan ò láyé bí ìnagijẹ ló jẹ́, kì í ṣe orúkọ yín gangan, kì í ṣe orúkọ àbísọ yín.
Ẹ ṣe.
Àbí?
Kì í ṣe orúkọ àbísọ mi. Alias name ni.
Kí lorúkọ àbísọ yín gangan? Kí lorúkọ yín gangan?
Ẹ ṣe, olóòtú. Orúkọ mi ni Nurudeen Ganiu ẹnìkan ò láyé.
Alfa Nurudeen Ganiyu ẹnìkan ò láyé.
Bẹ́ẹ̀ni sà.
Yín tá a fẹ́ mọ̀ gan-an nu.
Sà.
Ẹ ṣeun bàbá Alfa Nurudeen Ganiyu, aka ẹnìkan ò láyé. Ẹnìkan ò láyé lóòótọ́, ẹ ti bá wa nà ń bẹ́.
Àwa nǹkan tẹ́ ẹ sọ dàbí pé kéèyàn ká má gbẹ́kẹ̀lé nìkan kan.
Bẹ́ẹ̀ ni, ká gbọ́kànlé Ọlọ́run.
Ọlọ́run nìkan ló ṣe é gbẹ́kẹ̀lé, torí òun ni kì í já ní kulẹ̀. Ọlọ́run ló ní gbogbo ayé, òun ló ní àwa ẹ̀dá tí ń bẹnu ayé, ní tó sì fún kó wá, òun náà ló Torí pé bá a fẹ́ bá a kọ̀, á padà fi gbogbo ẹlẹ́jọ́ kan náà.
Òun náà ló ní. Á fi ẹjọ́ kan lẹ̀ ní.
Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ gbọ́, ẹ̀yin ará ilé, ẹnìkan ò láyé. Tó bá kọjú sí ọ lónìí, bó ní burújí, bó lọ́lá, bó lọ́rọ̀, bó ní gbogbo ẹ̀, gbàgbọ́ pé ẹnìkan ò láyé. Ó wá lónìí ni, ó tún padà kángun sọ́dọ̀ ẹnì míì lọ́la. Tó ká bẹ̀rẹ̀ ètò wa pápápá. Àáfàá Nurudeen Ganiyu ẹnìkan ò láyé. Ẹ̀yin tábánikà wò dáadáa, iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ amúnidára yìí, ẹ̀yin mo mọ̀ pé ilẹ̀ ó ti ta sí díẹ̀ tẹ́ ti bẹ̀rẹ̀ tẹ́ ti ń ṣe é. Ẹ̀yin, irú ènìyàn wo ló lè ṣiṣẹ́ amúnidára, iṣẹ́ ránṣọránṣọ? Irú àwọn ẹ̀dá wo? Bóyá bí àwọn àkàndá báyìí ní iṣẹ́ náà tó jẹ́ pé ó ti ẹ̀ kó máa ṣe o, bóyá bí àwọn abarapá nìkan ni o, bóyá àkàndá nìkan ni o, àbó nírú àwọn ẹ̀dá kan tó yẹ kó máa ṣiṣẹ́ amúnidára tẹ̀ ń ṣe?
Ẹ ṣé olóòtú, ìbéèrè ńlá lẹ béèrè lọ́wọ́ mi. Ọlọ́run tó ṣí ilẹ̀kùn ọjọ́ òní, gbogbo ẹran ara wa ò ní lọ lédè wa.
Àmín, àmín.
Ẹnìkan tí mo mọ̀ tí ò lè ṣiṣẹ́ amúnidára òní afọ́jú.
Ẹni tí ò ríran, tó ní ìpèníjà ojú.
Tó ní ìpèníjà ojú, òun nìkan ni ò lè ṣe. Torí náà, àsìkò tá a wà yìí, ojú ti là. Ní ìgbà tí àwa gbọ́njú, tá a fẹ́ mọ̀ ṣiṣẹ́ amúnidára yìí, tá a pè ní tailor, tailor ni wọ́n ń pè é.
Bẹ́ẹ̀ nígbà náà lọ́hùn.
Nowadays, ojú ti là dáadáa.
Ọ̀làjú ti dé.
Ọ̀làjú ti dé. Ó ti mọ modernize. Wọn ò pè ní tailor mọ́, wọ́n sọ di fashion designer. Àtẹni tó ń ránṣọ o, àtẹni tó ń design o, gbogbo wa ti da fashion designer.
Gbogbo yín báyìí.
Ìtò fi sọ wípé abarapá lè ṣiṣẹ́ tailor, machine wà ní sẹ́ pé iná ló ń lò.
Tí ò nílò kéèyàn sọ pé Ẹ̀ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ tí ẹlẹ́sẹ̀.
tí ò ní pé èèyàn fẹsẹ̀ ẹ̀ tẹ̀. Ṣó ti yé sà? Machine ẹ̀ tó ti wà, ẹ bá ti wọ̀n èèyàn, ẹ kàn máa gbáyọ̀ sínú machine ni, ló máa kọ́ tiẹ̀.
Àwọn ní ó kọ́ tiẹ̀.
Òun ló máa kọ́ tiẹ̀, òun ló dẹ̀ rán.
Ayé ti.
Ṣe wọ́n pé ó ti yàtọ̀ fún ti àtijọ́?
ayé ìgbà kan.
Tẹ́lẹ̀, nígbà táwọn bàbá wa ti wà látijọ́, kò sí mọ́ṣíìnì ẹlẹ́sẹ̀.
Kò sí.
Mọ́ṣíìnì tá ń pè ní èjìká ní ṣọ́ọ̀bù, gbọ́kọ́jọ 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 lọ́wọ́ yìí, tọ́wọ́ fọwọ́ yín yẹn, òun ló wà ńgbà yẹn.
fọwọ́ Ẹyọ.
Àmọ́ gbà tí ọ̀làjú ń dé, mọ́ṣíìnì ẹlẹ́sẹ̀ jáde. Ìyẹn butterfly. Ó tún yá, a tún rí industrial machine. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló tún ti wà. Ẹ̀yẹ́ wa, àwọn obìnrin yẹn ní ìsìn báyìí, tẹ́lẹ̀ wọ́n á ra stone, wọ́n á máa lẹ aṣọ. Báyìí wọ́n tún ti gbé machine kan jáde. Ẹ kàn máa gbé aṣọ, ẹ máa gbé sí i, á lẹ gbogbo stone yẹn. Gbogbo àwọn tẹ́lẹ̀ tó obìnrin máa ń wọ̀ tó máa ń ṣáná wẹ̀wẹ̀, kò kí n sọwọ́ la fi ń lẹ̀ mọ́. Machine tó ń lẹ̀ Ti wà báyìí.
Machine máa ń lẹ̀ báyìí. Ìyàtọ̀ ti dé, ìlàjú ti bá àwẹ̀ Ìwẹ̀ àárọ̀.
Ìwẹ̀ àárọ̀.
Ẹ ṣeun.
Tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Àfáà Nurudeen, ẹ ṣeun. Ẹ̀yin tó iṣẹ́ tẹ̀ ń ṣe, tẹ̀ yàn láàyò, tọ́lọ́run sì gbà fún yín tẹ̀ ń ṣe yìí, tábà wá ní ká wò dáadáa, ṣé ó nílò kíkọ́ ni, àbí irú mi báyìí tó jẹ́ pé èmi náà wò pé iṣẹ́ náà wù mí àti ṣe, kémi náà bóyá kí n kàn kí n lọ wá bí machine tí ẹkú ti sọ́ọ̀sì ẹni machine kan wà tẹ́ pé bẹ́ẹ̀ bá ti wọ̀n èèyàn, bẹ́ẹ̀ bá ti wọ̀n èèyàn, kókò bí aṣọ sínú machine, òní ó gé, òní ó ran. Bóyá irú mi náà ti bá wò pé iṣẹ́ ránṣọránṣọ sì wù mí o, iṣẹ́ fashion designing náà wù mí o, kémi náà kí n kàn déédéé lọ sí ìsọ̀ àwọn tí ń ta machine, kí n rà á, kí n sì gbé wá sí inú ilé mi, kí n sì máa báṣẹ́ lọ. Ṣé ó nílò kíkọ́ ni, àbí bó o ni, àbí bó náà ṣe ń ṣe?
Ẹ ṣe olóòtú. Kò sí bóyá ṣe fẹ́ ṣe Èèyàn gbọ́dọ̀ kọ́ iṣẹ́ tailor tá à ń pè ní fashion designer. Kì í ṣiṣẹ́ tó lè dé gbé jáde láti inú ọpọlọ orí pé jẹ́ gbé kó mọ́ mọ́ nípa mọ́ṣíìnì, kó wá gbéra báyìí, kó lọ raṣọ. Ó ní buta gbọ́dọ̀ wọn ẹ̀wù dé, ó níbi tó gbọ́dọ̀ wọn apá dé, ó níbi tó gbọ́dọ̀ wọn lẹ́ǹtì ṣòkòtò dé. Torí tó bá ẹni tó ń lo 40 tó lọ rán 39 fún, ṣẹ́mọ̀ kó ti fail.
Nǹkan ti dé.
Ó ti dà ti di quarter. Ẹ tó fẹ́ ṣe shirt tẹ́lẹ̀ rán kaftan native fún, ṣẹ́mọ̀ pé yàtọ̀ tí.
Kaftan, ẹ mà ti ń porúkọ iléeṣẹ́ yìí.
Ẹ ṣe olóòtú. Bí àríyàn ṣe rí yẹn, kò sí ẹ tó fẹ́ ṣe fashion design, ó gbọ́dọ̀ kọ́.
Ó gbọ́dọ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ kéré tán, tó bá fẹ́ kọ́ṣẹ́ tailor, pé kò mọ̀ pé iṣẹ́ yìí o, ó fẹ́ fi jẹun o, ó dẹ̀ fẹ́ lókìkí ń bẹ̀.
Máa yọ.
Minimum kíní tó máa lò ń bẹ̀, àwa rírú ẹ̀ rí, wà ló 3 years.
Ọdún 3 gbáko.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò fi kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ jẹ́ sáré fẹlẹ́ ìkun.
Yes, sir.
Ṣé ó nílò kéèyàn kàwé kó tó kọ́ṣẹ́ aṣọ ríran ni, àbí kéèyàn bá kàn tiẹ̀ jẹ́ ẹni tí ò tiẹ̀ mọ nǹkan kan tí ò mọ á ṣé ó lè kọ́ náà?
Tí ò lọ sí
Ẹ ṣe olóòtú. Ṣe rí bí iṣẹ́ amúnidára, ẹni tí mo mọ̀ tí ò lè kọ́ṣẹ́ amúnidára kò ju ẹni tó bá ya bíi dìdìrìn táwọn kò yọ dà tán, tí ò mọ nǹkan kan, tí ọpọlọ orí ẹ̀ tó jọba.
tí ò mọ nǹkan kan,
Number one, ẹni tó bá pé, tọ́lọ́ ń dá pé, kó má mọ anything, kó má lè kọ ìwé, tó bá láti mọ one ló kan títí dé two èjì, àmọ̀ṣẹ́ tẹ́lẹ̀ torí tó bá ti wọ̀n oníwà gé oníwà dẹ̀rán.
Two èjì. Yẹn ni pé kò nílò kéèyàn kàwé gbọ́ọ́rọ́.
Ṣùgbọ́n tó bá dẹ̀ tọ́lọ́ bá tó wá fún ọ ní ọgbọ́n àti ìmọ̀ o, tó tún mọ̀wé sí i, bó bá ṣe mọ̀wé sí i, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ rẹ̀ ṣe mọ̀ kí ni láti mọ̀ upgrade.
Yẹn ni pé béèyàn bá kàwé tó bá wá padà kọ́ṣẹ́ amúnidára, yóò ràn án lọ́wọ́, yóò ní ìmọ̀ kún ìmọ̀, iṣẹ́ tiẹ̀ náà ṣe ṣe kó yàtọ̀.
sí Ṣe rí àwa télọ̀, a ní national anthem kan tá a máa ń kà.
Ẹ ṣe àwọ̀.
Ṣé bàbá mi, a máa ń kà wípé àwa lọ́mọ ẹgbẹ́ àránṣọ níbi gbogbo nínú Nàìjíríà, kò mọ̀ sẹ́ni tó lè dúró láìsọ́wọ́ télọ̀ lára rẹ̀. Ẹni tó ti kú gan, àránṣọ fún.
Yóò tọ́ ni.
Ẹni tó wà láyé, àránṣọ fún.
Àránṣọ fún.
Ọlọ́mọ yàwá wèrè.
Àmín.
Ẹ kò sí wèrè tá lè rí gan kó mọ̀ ní wò gan tá bá kò sàlá rẹ̀ á mìírí báyìí pé ah, ẹnìkan ló lè ṣẹlẹ̀ dà báyìí.
Tọ́.
Bá a rìn ṣe jẹ́nu.
Afẹ́ ẹnìkan ò láyé.
Ẹnìkan ò lè ṣe é.
Ẹ ṣeun ṣeun, ẹ ṣeun ṣeun. Ẹyin káwá kúrò ní ààyè tí ibẹ̀ ń àti mọ ntọ́lọ́run tó gbélé yín lọ́wọ́ tẹ̀ ń fi ń ṣiṣẹ́, tí jẹ́ pé ibẹ̀ náà lẹ́sìn tí Ọlọ́run sì ti ń gbà fún yín, tí ẹ fi tí gbogbo ẹ̀ tó fi ń ṣe déédéé. Tó a fẹ́ wá síbi ọ̀rọ̀ tí torí àfáà tẹ̀ ń jẹ́, ẹ̀ jẹ́ àfáà ẹ̀ lásán, nǹkan kan ló bí nǹkan kan. Táwa sì gbọ́ àfáà àti mọ̀rú ẹ̀sìn tí àfáà ti jáde. Ẹ̀ bẹ́ẹ̀ ká fàsìkò yìí máa kí n pé ẹ kú òǹgbẹ.
Ẹ̀sà olóòtú, ẹ ṣé.
Ẹ̀mí tó sì bẹ̀rẹ̀ ẹ̀ náà dáadáa yóò parí dáadáa láṣẹ Èdùmàrè.
Àmín Ọlọ́run.
Àfáà, ẹnìkan ò láyé.
Ẹnìkan ò lè ṣe.
Nínú ọ̀rọ̀ ẹ̀sìn lóde òní, tábánikà wò dáadáa, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tó sì jẹ́ ẹ̀sìn kan gbòógì lára àwọn ẹ̀sìn tí ní orílẹ̀-èdè wa lónìí, sẹ́ pé àwa ọmọ Nàìjíríà tá a yàn láàyò tá à ń ṣe ààwẹ̀ rèé, ó ti wà ń tà ń sìn. Ẹ̀yin tábánikà wò dáadáa, àwọn àwẹ̀ tá a ti máa ń gbà tẹ́lẹ̀ kó tó di pé agbàtọ́dún nìyí tá a bẹ̀rẹ̀ yìí, a mọ̀ pé a fi ń ké pe Ọlọ́run ni, a fi ń wá ojú Ọlọ́run, a sì fi ń gbàdúrà pé kí nǹkan lè dáa, kí gbòòrò kó lè tùbà, kó lè túṣẹ́, kí gbogbo nǹkan kó lè máa lọ déédéé láàrin àwọn ọmọ adarí hun. Kí wá ló dé tí ó fi di pé àsìkò àwẹ̀ yìí, a rí àwọn èèyàn wọ́n máa ba búrúburú, wọ́n máa ṣe dáadáa, wọ́n dàbẹ́ ni pé bóyá tá a bá tiẹ̀ bu omi sí wọn lẹ́nu pé omi ń papà yóò fẹ́ ṣòro díẹ̀ àti kán gbé mi, ṣùgbọ́n ní kété táwọn ẹ̀ bá ti parí, gbogbo nǹkan tún wá di bá mi. Gẹ́gẹ́ bí àáfàá, ojú wo lẹ fi wò?
Ẹ ṣe olóòtú. Ṣe mọ̀ pé Ọlọ́run ò dá gbogbo wa bákan náà? Ṣe é dẹ̀ rí, number one, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àsìkò tá a wà yìí, àti Muslim àti Christian, gbogbo alájọ wà nú àwẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
N tó ṣẹlẹ̀ ni pé ṣe rí àwa Muslim, bí ọ̀rọ̀ tí bí ìbéèrè tẹ béèrè.
Bẹ́ẹ̀ ni.
Time tá à ń gbàwẹ̀ lọ́wọ́ yìí, ẹ rí i pé àwẹ̀ tiwa ó dà kó ń broadcast ju ti Christianity lọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí Muslim bá ti bẹ̀rẹ̀ àwẹ̀, bí ariwo lóru, ẹ dìde ńlẹ̀, nǹkan àti mùsùlùmí àti kálukú kálukú ajísàrì, á jẹun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni. Àjísàrì, Bẹ́ẹ̀ni.
Ṣe rí tó bá jẹ́ wípé bí oṣù tó ṣe òru abiyì tá wà nú ẹ̀, oṣù Ramadan ni, tó bá yẹ pé bí gbogbo nǹkan ṣe bó ṣe ń rí nínú oṣù yìí ló bá mọ ní mọ rí bẹ́ẹ̀ lọ ni, Tẹ̀síwájú lọ ni, orílẹ̀-èdè Nàìjíríà wa yìí gan á tún dájú bó ṣe wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí lọ.
tó máa tẹ̀síwájú.
Ká máa fa ká máa
Ká máa ké pe Ọlọ́run àtọ̀sán, àtòru, àtàárọ̀. Ẹlòmíì bá ṣe wà àwọn mùsùlùmí báyìí lọ́wọ́ tá a wà yìí, ẹ lè rí mùsùlùmí kan kó wà nú àwẹ̀, kó wá rí ẹnìkan kó fẹ́ bàjá, kó kẹ́kọ̀ọ́ kọjú ìjà sí, kó wá ló máa dá lóhùn, á ní òun fi ọ́lẹ̀ fún Ọlọ́run. Kálá rẹ̀ tó lè mọ ṣe bẹ́ẹ̀ lọ káyọ̀ bá tó parí tí yóò padà sí bí ẹ̀ṣẹ̀ pé kíní yóò da obìnrin olóbìnrin mọ́ wò nǹkan ní nǹkan mọ́ mu.
Nǹkan nìkan
Tó bá lè mọ rí bẹ́ẹ̀, orílẹ̀-èdè wa dáa. Àmọ́ kò wọ́pọ̀ nú àwọn èèyàn wa tí wọ́n lè ṣe kíni, tí wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ táwọn ti fílẹ̀ nú ọgbà àwẹ̀ yìí o, àwọn ò tún fẹ́ padà sí bẹ́ẹ̀ mọ́, àfẹn tí Ọlọ́run bá pè.
Àfẹn tọ́lọ́run bá pè, tó yàn, tó sì ṣe kíni, tó ránṣẹ́.
Bẹ́ẹ̀ni. tó yàn, tó sì tẹ̀lé. Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́run bá gbénú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn nìkan ló lè dúró lẹ́yìn àwẹ̀ kán sọ pé níta ti kọ̀, wọn tún ní tọwọ́ bọ̀ mọ́, wọ́n sì máa tẹ̀síwájú.
Tán ti kọ̀ sílẹ̀ pé wọn ò tún débẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ni sà.
Wọ́n fẹ́ béèrè pé kí ló dé ní àsìkò yìí tó jẹ́ pé wọ́n á lè tẹ̀síwájú, wọ́n á lè mú ìpinnu wọn? Ẹ ṣe àwọ̀ bẹ̀yẹn kí ni?
Ẹ ṣe olóòtú. Ṣé ẹ mọ̀ wípé n tó ń ná àsìkò tá a wà yìí, kì í ṣe gbogbo àwọn ọmọ ẹ̀dá dámọ̀, àwọn ọmọ ẹ̀dá èèyàn tó wà lórí ilẹ̀ yìí pẹ̀lú ọmọ Ọlọ́run. Só ti yé ń sà lọ́wọ́ tá a wà yìí, tá a bá ní ká kó 100 èèyàn jọ, ká tó lè rí èèyàn méjì mẹ́ta tó mọ Ọlọ́run, ó sọ wọ́n nú wọn, torí pé n tí wọ́n ń lé ó ju Ọlọ́run ọba tó dá wọn sí ayé gan lọ, n tí ò jẹ́ kí gbogbo ọ̀gán kó sẹ́tù nù.
Tí wọ́n ń lé ojú Ọlọ́run tó dá tó sì ní tán lé Ó jù lọ.
Bẹ́ẹ̀ni. wọn lọ, tán lé nǹkan, bẹ́ẹ̀ ni. Ó jù lọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni.
Ìdí nìyẹn tó fi sọ pé pípè tá à ń pe Ọlọ́run wákàtí ẹ̀ ń gbọ́.
Gbọ́ngbọ́.
Wọ́n kọ̀ àti mọ̀ ọ́.
Ẹ mọ̀ pé àwọn àbálá àwọn bàbá wa, wọ́n ní àgún àtàlódó, alátalọ́lọ́, ìwà ata ò padà.
Bẹ́ẹ̀ni. Kò padà.
Kò padà.
Báwọn èèyàn wa bẹ́ẹ̀ kan pè wọ́n sí kùzé, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, tán bá ti fo bíríìjì kúrò bí wọ́n ṣe kùzé yẹn tán, ìwàkiwà tó ti bọ́nú wọn, tí wọ́n ti gbọ́ orí fíìdì yẹn, òun ló ti mọ.
Parí, ibẹ̀ ló parí sí.
Àyàfi ẹni tí Ọlọ́run bá rán nú wọn pé ah, ọ̀rọ̀ tó ń gbọ́ yìí, jẹ́ kí n dì mú, pé màá rí yàtọ̀ ní ayé mi. Tó ń ṣẹlẹ̀.
Bóyá kákú sọ pé àkókàyà ayé àwọn gbogbo àwọn tá a kó sọ́kàn, mo fẹ́ dà,
Àkọlé.
mo fẹ́ dàgbà, mo fẹ́ dógún, mo fẹ́ dọ̀gbọ̀n.
Dà wọ́n pé òun ló fà á táwọn èèyàn tá à fi gbọ́ tọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Àbí tá à fi ṣe
táwọn fi ṣe ìfẹ́ tí Ọlọ́run mọ́, tó pé ìfẹ́ tí wọ́n lókù tí wọ́n ń ṣe.
Ẹ àfa, ẹ ṣeun. Àfa, ẹnìkan láyé.
Ẹnìkan ò lè ṣe.
Ẹ ńgbà tẹ ti tá ti tẹ ti bá mẹ́nuba eléyìí tẹ mẹ́nuba yìí, ká mo fẹ́ ká wá wò, ká fojú kan wá wò. Àwẹ̀ ń lọ, àti ti Kìrìsìtẹ́nì, àti ti òǹgbàgbọ́, àti ti mùsùlùmí, jàre, mùsùlùmí, gbogbo ẹ̀ ń lọ báyìí, dàbẹ̀ ni pé ó forí sọra wọn. Ó forí sọra wọn, à ń ṣe papọ̀. Ṣé kìí ṣe pé bóyá ó ní nǹkan tọ́lọ́run ń sọ fún wa nípasẹ̀ ààwẹ̀ mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó parapọ̀ yìí? Ṣé ẹ̀yin ò tójú kan wò ó, àbí kẹ́ ẹ fi ibì kan wò ó pé ó ní nǹkan kan tọ́lọ́run gbìyànjú àti jẹ́ ká mọ̀ ní àwa tó ń dá tá a jẹ́ ẹ̀dá ọwọ́ Ọlọ́run? Nítorí ìdí tí mo fẹ́ fi béèrè ìbéèrè lọ́wọ́ yín tó mọ̀ pé ẹ̀yin jó ní mímọ̀, mo sì fẹ́ kẹ́ ẹ fi ìmọ̀ tẹ́ ẹ ní kẹ́ ẹ fi ṣe àwọn aráalé, kẹ́ ẹ fi ṣe wọ́n lóore, torí pé ìjà lọ́tún, ìjà lósì, pàápàá ńgbà míì níhà àwọn ibì kan, ìjà láàrin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ó tiẹ̀ máa ń wọ́pọ̀. Àwọn kan wọ́n fẹ́ máa gbèjà Ọlọ́run. Bẹ́ẹ̀ rí eléyìí, bẹ́ẹ̀ rí eléyìí, ó sọ pé ẹ lágbájá, ẹ̀sìn báyìí ló ń ṣe, ẹ̀sìn tọ́lọ́run ò lè gbà. Eléyìí náà sọ pé ẹ̀sìn tí tó ń wo ẹ̀yìn kíní kan kíní kan. Ṣé ó yẹ kí irú wa máa wà láàrin àwọn ọmọ adarí wọn, pàápàá nínú àsìkò ààwẹ̀ wa tó yẹ pé ó parapọ̀ yìí? Kí ni Ọlọ́run fẹ́ mú jáde tó fẹ́ ká wa ọmọ adarí hun, àwa ọmọ ẹ̀dá ádámọ̀, kí ló fẹ́ ká mọ̀, àti mùsùlùmí o àti Kìrìsìtẹ́nì, nínú àkókò bíi eléyìí?
Ẹ ṣé olóòtú.
Ṣe rí, kò sẹ́ni tó ní agbára tó Ọlọ́run.
Kò sí.
Kò sí.
Tá a bá wo bí ọdún 3 síbi tá a wà yìí, àìdá kí Muslim ti parí àwẹ̀ tiẹ̀ kí Kírísítẹ́nì ò tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ayo.
Àwọn kan kí Muslim ti kí Kírísítẹ́nì ti parí tiẹ̀ kí Muslim tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá wo ọdún tá a wà nú ẹ̀ báyìí.
Ó wọnú ara wọn.
Ó wọnú ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti ń parí àjínde, Ẹ̀ tá a ti ń parí àjínde lámọ̀ṣe ìtúnú àwẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àjíǹde bẹ́ẹ̀ ni. Lámọ̀ ṣe ìtúnú àwẹ̀.
Ṣé tó wá tún da nẹ́ẹ̀sì àbáyẹ, Gáàpù tó máa wà nú ẹ̀, bóyá káà parí ká bẹ̀rẹ̀ tiwọn lónìí, ká bẹ̀rẹ̀ ìjọ́ kejì.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ṣé ẹ mọ̀ pé àtòrí kan ṣe nǹkan lọ́lọ́run?
Bẹ́ẹ̀ ni.
Báyìí nígbà tí èmi ṣe Muslim, tẹ́yìn ṣe Kírísítẹ́nì, mo wà nú àwẹ̀, ẹ wà nú àwẹ̀, báwa la ṣe fẹ́ jà? A lè jà, àjọ ń bẹ Ọlọ́run wa lọ́wọ́ ni.
Ìyẹn tí a bá jẹ́ mùsùlùmí òdodo àti Kìrìsìtẹ́nì òdodo, tí ẹ pé a mọ̀ ń tà ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Tàdé mọ́ tá à ń ṣe, tàdé mọ́ tá à ń sìn. Ọlọ́run tẹ̀sí wò rẹ̀ eléyìí, kò sí tó lè gbìjọ Ọlọ́run.
Ọlọ́run tó gbèjà ara ẹ̀.
Ọlọ́run fún rẹ̀ àkìkì tán ni, àyìnyìn tán ni, orúkọ Ọlọ́run kò sẹ́ni tó lè dá tán.
Kò sí.
Níbo lẹ pé Ọlọ́run sì tẹ̀ rí pé tẹ́lẹ̀ àbẹ̀rẹ̀ àwẹ̀ tiwa, Kírísítẹ́nì ó bẹ̀rẹ̀ ti báyìí lọ́dún yìí, ó mú gbogbo ẹ̀, ó sọ papọ̀, ó fẹ́ fi àjùlọ, ó fẹ́ fi hàn wá wípé èmi náà lẹ́ẹ̀mọ̀ sìn, àtọ̀sán àtòru èmi lẹ́ẹ̀mọ̀ sìn, àti mùsùlùmí o àti Kìrìsìtẹ́nì o, ńgbẹ́ bá ń sìn mí lọ́sàn tẹ́ ń sìn mí lóru, ẹ wà mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run dẹ̀ wà láàyè ẹ̀, kò dẹ̀ kú mẹ́.
Kú òun bẹ́ẹ̀.
A wá jẹ́ pé Ọlọ́run kan ṣo la.
Ọlọ́run kan ṣoṣo àti mùsùlùmí.
Ìyẹn ni pé Ọlọ́run fẹ́ ká wà ní ìṣọ̀kan.
Ìṣọ̀kan.
Kò fẹ́ kí Kò fẹ́ kí ìyapa ó wà láàrin wa, ká máa dúkùú ọ̀tẹ̀ ìjà, kò fẹ́ kó wà láàrin wa.
Ẹnìkan ò lè gbìjà Ọlọ́run. Kò sí.
Òun ni gbogbo ẹ̀sìn Bẹ́ẹ̀ni.
Àfẹn tí ò bá yé, ẹni tí ò ní ìmọ̀, tí ò ní ẹ̀sìn, ò ní ń bọ́ lọ ń jà.
Ló sọ pé òun fẹ́
Láti pé ẹ kò sí tí ń jẹ́ mùsùlùmí, kò sí tí ń jẹ́ Kìrìsìtẹ́nì. Ọlọ́run ẹyọ kan.
Ọlọ́run kan náà.
Ọlọ́run ò pé méjì.
Pé
Ẹyọ kan ni.
Tọ́ Alfa
Nurudeen.
Nurudeen Ganiu ẹnìkan ò láyé.
Ẹnìkan ò.
Ẹ̀tọ́ ẹ̀yin nígbà tí mo ti wá rí báyìí, gẹ́gẹ́ bí n tá à ń mẹ́nubà, tá à ń sọ ọ́ bọ̀, gbogbo ẹ̀ ti wá wọra, ó sì ti wá dàbẹ́ ni pé bóyá ìṣọ̀kan ni Ọlọ́run fẹ́ pe àkíyèsí wa sí, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ńlá àwẹ̀ wa tó dàbẹ́ pé ó fi papọ̀ nírú àkókò yìí.
Ó ti papọ̀.
Àrọwà wo lẹ́yìn wá fẹ́ pa fún mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, pàápàá ní àwọn ìhà ibi tán ti ń bára wọn jà, tán ti ń fa làkàdí, tán jẹ́ pé wọ́n ti ń fa dúkùú àti gbogbo ẹ̀ tó ti ń ṣẹlẹ̀? Àrọwà wo ni ẹ̀yin gẹ́gẹ́ bí àfà tẹ̀lé pa sí irú àwọn bẹ́ẹ̀ láàrin àwùjọ?
Ẹ ṣé olóòtú. Ṣe rí, mo ti sọ lẹ́ẹ̀kan o, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kò sẹ́ni tó lè gbìjà Ọlọ́run.
Ẹ̀yin o. Bẹ́ẹ̀ ni. Kò sí.
Ọlọ́run fúnra ẹ̀ tó jẹ́ ara ẹ̀ gbè.
Ó tó jàrá ẹ̀ gbé.
Ẹni tó ń bá ń jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, aláìmọ̀kan ni.
Ẹni tí ò dá nǹkan kan
Tí ò mọ nǹkan kan, torí tí ọpọlọ orí ẹ̀ tó ti jọba, torí ìwọ tó ń bá mùsùlùmí jà, mùsùlùmí tí ń bá Kírísítẹ́nì jà, àǹfààní wo ló fẹ́ rí gbà lọ́wọ́ rẹ̀ kó bá ń bá jà? Ọlọ́run gbàdúrà mi, Ọlọ́run gbàdúrà mi. Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ látòkè, ènìyàn kan náà ni ó rẹ̀ sí ọ láti ṣe olóore.
Láti ṣe
Bóyá Kìrìsìtẹ́nì tó ń bá ń jà gan ni ó sọ láǹfààní sọ́wọ́ mọ́ ni. Ẹnìkan ò lè gbìjà Ọlọ́run.
Ẹnìkan ò lè gbìjà Ọlọ́run.
Pé ọbẹ̀ borúkọ yín jẹ́.
Pé ẹnìkan ò láyé.
Ẹnìkan ò lè gbìjà Ọlọ́run.
Láíláí.
Ẹ ṣeun àlùfáà ẹnìkan ò láyé. Ká tó yọ̀ǹda yín, kó tó di pé a pè àlejò kejì kan náà máa bọ̀.
Ẹnìkan ò lè ṣe. Yes, sir.
Ẹ̀yin tẹ́ bá wo ìgboro lónìí, ẹ̀yin àwa kan wà tá a já kàndá, àwọn kan wà tá a ń jẹ́ abarapá. Àkókò àwẹ̀ tí ń lọ yìí, ti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, àwọn tó kù díẹ̀ káàtó láàrin àwùjọ, bíi àkàndá, bíi àwọn ọmọ òrukàn tí ò ní bàbá, tí ò níyàá, bí àwọn opó àtàwọn tí ò tiẹ̀ nílé tán lára tán ní kankan, kí ló yẹ kí mùsùlùmí òdodo, nítorí àáfàá lẹ́yìn, kí ló yẹ kán ṣe fún àwọn tó kù díẹ̀ káàtó, àti pàápàá kí ló yẹ kán máa ṣe lásìkò tá àti ẹgbàwẹ̀ ẹ́, bóun ló ṣe yẹ ká mójútó irú àwọn bẹ́ẹ̀ láàrin àwùjọ gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tí ń bẹ nínú Ìsìláàmù?
Ẹ ṣé olóòtú. Ṣe rí inú oṣù tá a wà yìí, kó tó di pé a bẹ̀rẹ̀ àwẹ̀, àwa mùsùlùmí, àwọn kẹ̀kẹ́ sọ pé èmi bí ìkan yìí, mo ní kọ́lọ́ ń dáríjì.
Bẹ́ẹ̀ ni. Àmín.
Kọ́lọ́ ń dáríjì, tọ́lọ́ sọ pé oore tó bá ti ṣe èèyàn, Ẹnìkejì ó gbọ́, àmọ́ ọ̀rọ̀ ló tó ọ̀rọ̀ ló bí ọ̀rọ̀ tá a fi ń sọ.
Má sọ ọ́.
Ní àsìkò tá a wà yìí, nínú tó wà ní ẹ̀sìn mùsùlùmí, tó bá rí ẹnikẹ́ni àtàbárapá o, at anybody tó bá jẹ́ ẹ̀dá ọmọ ènìyàn bíi ti tiẹ̀, tó bá rí wípé ó kù díẹ̀ káàtó àti ṣe, tó bá rí ẹni tébi ń pa, gbà fún un.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe pé kó o ṣoore tán kó o tún lóṣòtì.
Olóṣòtì.
Ń tó bá ti ṣe, ṣe fọlọ́run. Báyìí ìwọ̀nba tágbára tèmi gbé Láti ṣe nínú àwẹ̀ yìí, alihamdulilahi rọ́bìlì alami, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi iṣẹ́ mi bú mi.
láti ṣe.
Ntágbára mi gbé, mò ń ṣe fún àwọn tí mò ń rí pé wọ́n ń bá mi pé àwọn nídìí kan báyìí, Màá ṣe fún wọn.
ìrànlọ́wọ́.
Tí ò bá dẹ̀ wá bá mi, tí màá ní pé ẹni ó lẹ́tọ̀ọ́ àti ṣe fún pé ó kù díẹ̀ káàtó fún un, màá ṣe fún un. Báàrin ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, Alfa Nurudeen Ganiyu, ẹnìkan ò láyé. Ẹ ṣeun ṣeun. Tó ẹyin káwá fẹlẹ káàdì egun tibẹ̀ ń ká tó yọ̀ǹda yín kẹ́ tó máa lọ. Ẹyin ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá, a máa ń wá onígbàwọ́ fẹ́tò yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tí Ọlọ́run sì ṣe tẹ́ pé ẹni iṣẹ́ òòjọ́ tẹ̀ ń ṣe tọ́lọ́run tó fi tó sì tí ò sì fi bú yín, àwa ń wò ó gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe. Ọ̀kan lára àwọn èèyàn wa tó jákàndá, ó ní ìpèníjà ojú, ọmọbìnrin ni, ó tún ní ìpèníjà ẹsẹ̀, kò lè lo ẹsẹ̀ méjèèjì láti rìn, kò sí ojú méjèèjì náà kò sí ríran. Ó sì wà nílò wíṣíà tá a fi ń ti àwọn èèyàn wa tó dàbẹ̀ pé ó ní ìpèníjà ẹsẹ̀. Àwọn kan ti dìde ìrànlọ́wọ́ pẹ́pẹ̀pẹ́ àti ra kẹ̀kẹ́ yìí fún ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tàbí gẹ́gẹ́ bí ẹgbẹ́, ìrànlọ́wọ́ lẹ rò pé a lè rí láti.
Kì í ṣe jẹ́ ẹnìkan nínú ẹgbẹ́ nìkan, ó tún jẹ́ ìkan nínú àwọn adarí
Ẹ náà la jẹ́ ká ti afẹ́ náà la fi ìrànlọ́wọ́ lẹ rò pé ó lè ti ọ̀dọ̀ yín jáde fún ẹni tá à ń wí?
Tí tẹ́ béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan, tí o ní ẹni tí ó sọ pé ó ní ìpèníjà ojú, àbí?
Bẹ́ẹ̀ ni, àtẹsẹ̀.
Àtẹsẹ̀. Ẹ wá béèrè pé as in pé bá ṣe wà nínú àsìkò yìí nínú ẹgbẹ́,
ẹgbẹ́ bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ bí ẹgbẹ́ àbí ẹ̀yin nìkan?
Pé nǹkan tí mo lè ṣe
tàbí nǹkan tí ẹgbẹ́ yín lè ṣe fún ẹni yẹn.
Ẹ ṣe. Ní orúkọ ẹgbẹ́ mi,
Bẹ́ẹ̀ ni.
Amúnidára Tailor, NUT
Bẹ́ẹ̀ ni.
tìlú Oǹdó.
Tìlú Oǹdó, tí mo dẹ̀ jẹ́ ìkan nínú àwọn chairman Surulere zone.
Ayi o. Bẹ́ẹ̀ ni.
Ní èmi bí mo ṣe wá síbí báyìí,
Bẹ́ẹ̀ ni.
kò kí ń ṣòní o, màá fún ẹni yẹn ní 10,000 ní kíá ẹgbẹ́ mi.
Ẹ ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín náà kò ní í jóná, kò sì ní bàjẹ́. Gbogbo ẹgbẹ́ amúnidára pátápátá tí ẹ pé ẹ̀yin náà tẹ́ jẹ́ ọ̀kan kókó lára wọn, ẹgbẹ́ náà yóò máa tẹ̀síwájú o.
Àmín sà.
Ìlọsíwájú báyìí lágbára Ọlọ́run yóò máa bá ẹgbẹ́ yín.
Àmín sà.
Gbogbo àwọn tẹ̀síjọ́ ń jẹ́ ọmọ ẹgbẹ́ tó jẹ́ pé ẹ ń ṣe alákòóso lórí wọn àti gbogbo àwọn tó jẹ́ pé ẹ jẹ́ àgbààgbà ẹgbẹ́, lágbára Ọlọ́run ẹ máa máa ṣe o.
Àmín sà.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Àmín sà.
Tó gẹ́gẹ́ bá a ti wí fún yín lẹ́ẹ̀kan ní àlejò méjì là ń gbà lórí ètò Ara Yín Ni Wá ní ètò tòní. Ọ̀kan lára wọn, àwọn ni Àfáà Nurudeen Ganiyu, ẹnìkan ò láyé, olórúkọ ńlá. A ti gbà wọ́n lálejò àti bá wọn sọ̀rọ̀, ẹ̀hán náà sì ti gbọ́ nǹkan wí ní orí ètò tòní. Tó bàbá, bẹ́ẹ̀ bá délé, ẹ bá wa kí gbogbo ara ilé pátápátá.
Yes, sir.
Ẹ ṣeun ṣeun fún àyè tẹ́ filẹ̀ tí ẹ wá fi dá wa lóhùn lórí ètò Ara Yín Ni Wá lónìí. Láṣẹ Èdùmàrè, láìpẹ́ láìjìnà náà, ẹ̀yìn bọ́dọ̀ bá tún fún wa lórí ọ̀fẹ́, á tún pè yín ká bá lè tún béèrè àwọn ìbéèrè síwájú sí i lọ́wọ́ yín. Ó lè má jẹ́ ti ìlànà ti èyí tá a béèrè lónìí o, kó jẹ́ nǹkan míì tó jẹ́ pé yóò dúró láyé ọ̀tọ̀ ní gédégbé. Ẹ ṣeun ṣeun, ẹ bá wa káwọn ará ilé.
Ẹ ṣé olóòtú, mo dúpẹ́ lórí ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Kaftan TV. Ayé ò ní gbójú yín o.
Àmín.
Iléeṣẹ́ Kaftan TV náà ò dẹ̀ ní jóná o.
Àmín.
Òkè òkè la máa lọ o.
Àmín.
Mo dẹ̀ kẹ́yìn tẹ́ ń wò wá nílé, ojú yín ò ní rí bí o.
Àmín.
Etí yín ò ní gbọ́ burúkú o.
Àmín.
Làláúlá wàlákùwátá ilá abilá àlẹ́ ilẹ̀ azim.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn Ayé tó Rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.